Ẹ jẹ́ kí n máa fi yẹn kí n káàbọ̀ sí apá bí ìkànnì Ọ̀rẹ́ Ọba 247 náà ṣe ní o lórí YouTube. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, tẹ́ ẹ mọ̀ ṣe wá pé bá a bá ti kẹ́fìn tó bá ń ṣẹlẹ̀ láwùjọ náà ni a máa sáré mú wá sétí ìgbọ́ yín, torí pé òní ti ṣe ọjọ́ Sunday, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2023, May 28, 2023, ní a gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọgbà ilé ẹ̀kọ́ Tai Solarin University of Education tó wà ní Ìjagun ní ìlú Ìjẹ̀bú Òde, torí pé a rí gbọ́, a rí kà, a dẹ̀ rí mọ̀ yìí pé àtọjọ́ Friday ní wúrúwúrú ọ̀rọ̀ yẹn ló ti ń dọ́gbọ́n ṣe bí ẹni wúyọ wẹ́rẹ́wẹ́rẹ́, pé àwọn ará agbègbè Ìmàwẹ̀jẹ̀, Ìmàwẹ̀jẹ̀ yẹn ó súnmọ́, kò fi bẹ́ẹ̀ jìnnà sínú ọgbà ilé ẹ̀kọ́ yẹn gangan. Fún àwọn èèyàn tí wọ́n bá ti lọ sí Tai Solarin University of Education rí ní ìlú Ìjagun níjẹ̀bú Òde, wọ́n á rí mọ̀ pé Ìmàwẹ̀jẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sínú ọgbà yẹn gangan. Àdúgbò kan ni tó jẹ́ community kan tí àwọn akẹ́kọ̀ọ́ máa ń sábà gbé. Àwọn indigene, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ onílùú gangan, wọ́n ń bẹ nínú ìlú náà, wọ́n dẹ̀ ní baálẹ̀ ń bẹ, wọ́n ní olórí. Ṣùgbọ́n láti ọjọ́ pípẹ́ wá ẹni ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn ṣẹgbẹ́ òkùnkùn, cultism ló ti máa ń fẹ́ fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti àwọn ará àdúgbò yẹn. Àwọn ará àdúgbò yẹn tó fi mọ́ baálẹ̀ àti gbogbo àwọn tó jẹ́ indigene ládùúgbò yẹn ti máa ń sọ pé àwọn ò fẹ́ cultism rárá, àwọn cultist yẹn kí wọ́n wábi gbà, kí wọ́n má gbé agbègbè Ìmàwẹ̀jẹ̀. Ṣùgbọ́n báwo la ẹ fẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́? Báwo la ẹ fẹ́ ṣe ọ̀rọ̀ yunifásítì tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tá à ní máa sọ̀rọ̀ cultism? Àwọn cultist, àwọn kan ọgbà ilé ẹ̀kọ́ kan ni káàkiri, ó kàn lè jura wọn lọ ni. Àtọjọ́ Friday tó kọjá ìwá ni wùrù yẹn ló ti bẹ́lẹ̀. Wọ́n ní wọ́n fura sí arákùnrin kan, ọmọ ilé ẹ̀kọ́ ní Social Study Department náà ló wà ní ilé ẹ̀kọ́ Tai Solarin University of Education, TASUED, tó sì jẹ́ pé wọn ò tí ì fi orúkọ akẹ́kọ̀ọ́ yẹn léde bí a torí iṣẹ́ ìwádìí tó ṣì ń lọ ni. Ọjọ́ Friday yẹn ṣá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ́nmi sí omi ò tó, cultist ní ẹ́, cultist ní ẹ́, kò ṣe cultist. Ó dàbí pé àwọn ọdẹ tí wọ́n ń ṣọ́ àdúgbò ní agbègbè Ìmàwẹ̀jẹ̀ yẹn ni wọ́n ti kẹ́fín ọmọ ilé ẹ̀kọ́ yẹn. 300 level ọmọ náà wà ni wọ́n bá ra mú. Ó dàbí pé ọ̀rọ̀ yẹn wá fẹ́ di làásìgbò tó débi pé à ń lura ẹni nǹkan kan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ náà ó gbẹ̀mí mì pẹ̀lú ẹ̀sùn yìí pé àwọn ará àdúgbò yẹn tí wọ́n jẹ́ indigene ni wọ́n dáwọ́ jọ lu cultist yẹn. Àwọn akẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ̀sùn kan àwọn ará àdúgbò Ìmàwẹ̀jẹ̀ yẹn tí wọ́n jẹ́ ará ọmọ ọbẹ̀ gangan. Kí ni àwọn student, kí ni wọ́n gbọ́ ilé yìí sí ni wọ́n bá ya síta? Ẹ kúkú mọ àwọn akẹ́kọ̀ọ́, pàápàá nílé ẹ̀kọ́ yunifásitì ti TASUED, wọ́n ya síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe irọ́ ànígbà nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀, bọ́rọ̀ bá ti di rántó báyẹn, oníkùmọ̀ àgbékùmọ̀, oníkóńdó àgbékóńdó, làwọn akẹ́kọ̀ọ́ ìbá yarí pé àwọn ará ọmọ Ìmàwẹ̀jẹ̀ ni wọ́n pa ọmọ akẹgbẹ́ àwọn, ọmọ 300 level. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sunlé. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n sunlé baálẹ̀, tó sì jẹ́ pé òun náà lẹ̀ ń wò lójú ìwòran yìí àti ilé àwọn mẹ́rin míì ni wọ́n sun. Ilé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti dáná sun gbúrúgbúrú, wọ́n sun gbogbo ẹ̀ kanlẹ̀kanlẹ̀. Òun lẹ̀ ń wò ní agbègbè ní orí fọ́nrán yìí. Ṣùgbọ́n ọmọkùnrin tí ó dolóògbé yìí náà, fọ́nrán ẹ̀ náà lẹ́ẹ̀ máa wò lẹ́gbẹ̀ẹ́ fídíò yìí. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ yín. Gbogbo àwọn ọmọ tó jẹ́ pé sùkúù la rán wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ẹgbẹ́ òkùnkùn ni wọ́n lọ ń ṣe, ẹ jẹ́ á fiyèsí, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣe díẹ̀díẹ̀, ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo nǹkan kan náà kọ́ ni jàgídíjàgan, ká ṣe díẹ̀díẹ̀. Gbogbo òbí ọmọ yìí nísìn, wọ́n ti wà nínú ìbànújẹ́, wọ́n ti wà nínú làásìgbò. Òkú ọmọ náà rèé lẹ́gbẹ̀ẹ́ níbi tẹ́ ẹ ti ń wò ó kinní ọ̀hún. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀ o. Géńdé Ọlọ́run, ọmọ 300 level, ó dẹ̀ ẹ̀mí dẹ̀ jábọ́ lára ẹ̀ látàrí pé wọ́n fẹ̀sùn kàn pé cultist ni, ni wọ́n bá ní wọ́n lù ú pa. Ah, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Jungle justice, kéèyàn máa dájọ́ lọ́wọ́ ara ẹni. Wọ́n ti kìlọ̀ fún wa pé ká má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà pátá fún ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ọ̀jọ̀gbọ́n Bánjọ, àwọn náà wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ bá àwọn aṣojú kọ̀ròyìn wa, wọ́n bá wọn sọ̀rọ̀.
Pé àwọn ti ní kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n sì máa lọ ilé wọn ná títí tí gbogbo nǹkan á fi rọlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n fi dá lójú pé gbogbo nǹkan ni ó ti ń dọ́gbọ́n ṣe bí ẹni bọ̀ sípò báyìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo àwọn tí wọ́n bá lọ́mọ nílé ẹ̀kọ́ gíga TASUED, wọ́n ní kí wọ́n sì máa lọ ilé wọn náà. Abọ́wárẹ́ o, ẹlẹ́bẹ̀ẹ́ kú kalẹ̀.